Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ sì káàbọ̀ sí orí ìkànnì ọ̀rọ̀ láti ẹnu Ọlábísí Àkàndé. Orí ìkànnì ọ̀rọ̀ òun níbi tí a ti ń lura wa lọ́gọ̀ọ́ ẹnu, tí a sì ń fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ pẹ̀lú èdè Yorùbá. Èyí jẹ́ abala kejì ọ̀rọ̀ wa tí a bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó lọ, tí a sọ nípa iṣẹ́ àti ènìyàn. Tí mo sì sọ pé kókó ọ̀rọ̀ nínú àkòrí yìí òun ni pé a dá iṣẹ́ fún ènìyàn ni, a ò dá ènìyàn fún iṣẹ́. Tá a gbà lérò pẹ̀lú pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó lè ṣe. Kò sì sí èèyàn tó jẹ́ pé iṣẹ́ kan ṣoṣo péré òun ló lè ṣe ní ayé. Iṣẹ́ pọ̀ téèyàn lè ṣe. Tí ọ̀nà tí oko yóò bá wọ̀, má ṣe gba oko bòmíì lọ. Lápèjúwe, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n tá a mọ̀ tí wọ́n jẹ́ gbajúgbajà, tí wọ́n ṣiṣẹ́ tó dàbí ẹni pé iṣẹ́ tí wọ́n ṣe òun nìkan ni wọ́n dá wọn sáyé fún. Lápèjúwe, bí àwọn tí wọ́n kọrin nílẹ̀ Yorùbá bí Síkírù Àyìndé Barrister, bí èèyàn bá gbọ́, èèyàn lè lérò pé á orin ni wọ́n fi rán. Kódà tẹ́ bá gbọ́ náà ọ̀rọ̀ tiẹ̀, òun náà sọ pé pé iṣẹ́ orí fi rán mi ni mò ń ṣe. Ṣùgbọ́n tá a bá lọ wọnú ìtàn ẹ̀, á rí i pé ó ti ṣiṣẹ́ sójà rí. Lásìkò tí irú wọn sì ń ṣiṣẹ́ sójà, kódà wọ́n lè sọ pé iṣẹ́ tó ń ràn wọ́n làwọn ń ṣe kí wọ́n tó tó débi iṣẹ́ míì. Lọ́rọ̀ kúkúrú, kò síye iṣẹ́ téèyàn ò lè tara bọ̀. Mélòó mélòó èèyàn tó jẹ́ pé iṣẹ́ tó kọ́ nílé ìwé òun ni iṣẹ́ dókítà, tá a bá tiẹ̀ wò láàárín àwọn tí wọ́n jó lóṣèlú. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ti yà sídìí òṣèlú tí wọ́n sì kọ́ òṣèlú nílé ẹ̀kọ́. So ìyẹn ni pé ènìyàn gbọ́dọ̀ mọ ní lẹ́mìí pé iṣẹ́ tí mo lè ṣe ó pọ̀ ju ohun tí mò ń ṣe lọ́wọ́ lọ. Àti pé àṣírí àṣeyọrí lórí iṣẹ́, kọ́lọ́hun kó dé wa ládé, torí kò sẹ́ni tó mọ̀, Ọlọ́run mọ̀ ju gbogbo wa lọ. Ṣùgbọ́n àṣírí àṣeyọrí lórí iṣẹ́ òun ni pé ká ní yálà iṣẹ́ tàbí ìṣe tó bọ́ sí déédéé ohun tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń bùkátà, tí wọ́n dẹ̀ ní ìfẹ́ láti sanwó fún. Ẹ̀tẹ́yàn bá ní nǹkan kan tó ń gbéṣe tó ṣe pé ohun tó ń gbéṣe yẹn ó bọ́ sínú àpò ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó dẹ̀ jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ láti sanwó fún. Lápèjúwe, bá a ti máa ń sọ nílùú wa pẹ́ni tó lówó jù, Dangote, ọ̀pọ̀lọpọ̀ owó rẹ̀ ó wá látara sìmẹ́ǹtì, ṣùgbọ́n kò dọlọ́rọ̀ torí pé ó nífẹ̀ẹ́ sìmẹ́ǹtì, àmọ́ torí pé ó nífẹ̀ẹ́ láti ṣe nǹkan kan tó bọ́ sí àpò kí lọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn fẹ́ láti sanwó fún. Kí ni tí mo fẹ́ gbé ṣe tọ́pọ̀lọpọ̀ ènìyàn bùkátà sí? Ní tí mo lè ṣe tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn bùkátà sí, tí n bá ti rí i, táwọn èèyàn sì wọ́n kàn dẹ̀ bùkátà sí lórí pé wọ́n kàn fẹ́ gbọ́ lọ́fẹ̀ẹ́, ṣùgbọ́n wọ́n ṣetán láti sanwó fún un. Ó sábà wọ́pọ̀ pé ibẹ̀ lọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí máa ń wà. Èèyàn lè wá bẹ̀rẹ̀ iṣẹ́ kan lénìí kó rí i pé ó dà pé iṣẹ́ tá à ń ṣe yìí, kódà mo nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀, ó fi mí lọ́kàn balẹ̀, ṣùgbọ́n kò fún mi ní ohun tí mo lérò. Á jẹ́ pé mo tún lè wá nǹkan míì ṣe, mo tún lè wá nǹkan míì kọ́, èèyàn tún lè wá nǹkan míì kọ́. Òkè èèyàn mọ́ tira rẹ̀ síbi pé eléyìí tí mo kọ́ nìkan òun ni mo lè fi jẹun. Èèyàn tún lè wá ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tí mo sọ lọ́sẹ̀ tó lọ pé ká gbìyànjú ká jẹ́ ọmọ ojúmọ́ kan, ìmọ̀ kan, ọmọ ojúmọ́ kan, ìmọ̀ kan. Kí Elédùmarè kó dé iṣẹ́ gbogbo wa ládé. Ní àkótán ọ̀rọ̀ mi, òun ni ọ̀rọ̀ nípa AI tí ń bọ̀ lọ́ọ̀kan. Àwọn olóyìnbó pè ní artificial intelligence. Àmọ́ ń bẹ nínú àwọn tí ń ronú nípa èdè Yorùbá lénìí tí wọ́n pè ní ọ̀à ọ̀à, ìyẹn ti gbé ọgbọ́n àtọwọ́dá. Ọgbọ́n àtọwọ́dá tó bá padà di pé ayé ọgbọ́n àtọwọ́dá ó ṣẹlẹ̀, tó di pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́, pàápàá jùlọ lóde òní, àwọn iṣẹ́ míì wọ́n ti ń di iṣẹ́ tí àwọn ọ̀à ti ń ṣe. Lápèjúwe, tẹ́ bá wo àwọn iléeṣẹ́ ìbánisọ̀rọ̀ tó ṣe pé tẹ́lẹ̀ tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ pé ènìyàn lẹ́ẹ̀bá sọ̀rọ̀, àmọ́ láyé òde òní àwọn ọ̀à Ọgbọ́n àtọwọ́dá, àwọn irinṣẹ́ ọgbọ́n àtọwọ́dá lẹ́ẹ̀kọ̀kọ́ bá sọ̀rọ̀ kó tó di pé ẹ bẹ́nìyàn sọ̀rọ̀. So wọ́n ti dí àwọn iṣẹ́ yẹn kù fáwọn ènìyàn. So tó bá di pé eléyìí wá dé, kí ni tí ó ṣẹlẹ̀? Ẹ má jẹ́ ká bara wa nú jẹ́. Kó tó di pé ayé ọkọ̀, ayé mọ́tò tí mọ́tò gbòde kan, bá tá a bá tiẹ̀ tá a bá ní ṣàṣìṣe, 500 ọdún sẹ́yìn kò sí ní tí ń jọ́kọ̀ mọ̀ pé lẹ́yìn tiẹ̀ tún ti pẹ́, ó ti pẹ́ jù, mo ti bù pọ̀ jù. Láyé ìgbà kan, ẹṣin, kẹ́tẹ́kẹ́tẹ́ làwọn èèyàn fi ń ṣẹ̀ṣẹ̀ rìn. Àmọ́ ńgbà tọ́kọ̀ dé, àwọn èèyàn kọ̀ọ̀kan mọ̀ pé eléyìí tó fẹ́ dé yìí, àwọn èèyàn mọ̀ ní gun ẹṣin mọ́, wọ́n mọ̀ ní gun kẹ́tẹ́kẹ́tẹ́ mọ́. Ṣùgbọ́n á padà rí i pé nígbà tí mọ́tò dé, dírẹ́bà gba ayé kan. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ṣe pé lásìkò ìgbà tí ẹṣin àti kẹ́tẹ́kẹ́tẹ́ wà, wọ́n lè sọ pé dírẹ́bà làwọn, àmọ́ nísìnyí wọ́n ti wá di dírẹ́bà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ó ti rí pẹ̀lú ìmọ̀ AI èyí tó ń wò wá lọ́ọ̀kan táwa náà ń wò lọ́ọ̀kan. Ìyẹn ni pé AI yóò bí àwọn iṣẹ́ tuntun, yóò padà bí àwọn iṣẹ́ tuntun. So a gbọ́dọ̀ máa gbìyànjú pẹ̀lú àwọn iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́, ká máa fojú sí díẹ̀díẹ̀. Ọ̀nà wo lèmi náà lè gbà ṣàǹfààní pẹ̀lú ìmọ̀ tuntun tí ń bọ̀ yìí, kó bàa lè jẹ́ pé èmi náà ò lè jàǹfààní. Ẹ má gbàgbé pé mo sọ pé àṣírí àṣeyọrí òun ni kó ṣe pé ohun tá a dáwọ́lé, ó bọ́ sí kòǹgẹ́ ń tọ́pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n bùkátà, tí wọ́n sì ṣetán láti sanwó fún. Kí Elédùmarè kó dé iṣẹ́ wa ládé. Mo dá dúró níbí. Kí ni èrò tiyín lórí ọ̀rọ̀ yìí? Ẹ lè kàn sí mi lórí ẹ̀rọ ímeèlì mi, olùkọ́.olabisi@gmail.com. Kí ni èrò tiyín lórí ẹ̀? Kí ni tẹ́ tó fẹ́ ká tún dá sí lórí ọ̀rọ̀ yìí? Tàbọ̀rọ̀ mi tẹ́ tiẹ̀ fẹ́ ká tún dá sí, tàbẹ́ tiẹ̀ lérò pé ibi tí a tiẹ̀ sọ dé, ó ṣeé ṣe kó jẹ́ pé àṣìṣe wà níbẹ̀, torí pé kò sẹ́ni tó gbọ́n tán o. Ohun tó sì kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ẹnu èmi náà lọ́gọ̀ọ́ ẹnu, ẹ pè mí sákìyèsí, ẹ sín mi nígbẹ́rẹ́ pàkọ́, kémi náà lè tún kẹ́kọ̀ọ́ látara tiyín náà. Á tún máa dá dúró lénìí títí tá a tún fi pàdé lórí abala kẹta. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Ọlábísí Àkàndé. Ó dìgbà.